Ayédàtiwá gbaṣẹ́ lọ́wọ́ àwọn kọmíṣánná Akérèdọ́lù. Gómìnà ìpínlẹ̀ Ondo, Ọ̀nàrẹ́bù Lucky Orímisàn Ayédàtiwá ti gba iṣẹ́ lọ́wọ́ gbogbo àwọn kọmíṣánná àtàwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ tí ọ̀gá rẹ̀ olóògbé Rotimi Akérèdọ́lù yàn gẹ́gẹ́ bí alábàáṣiṣẹ́pọ̀ lọ́dún 3 sẹ́yìn. Àṣẹ yìí wáyé nínú àtẹ̀jáde tí akọ̀wé ìròyìn gómìnà Ebenezer Adeniyan fi síta lórúkọ Ayédàtiwá láàárọ̀ ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 24 oṣù kìíní ọdún 2024 yìí. Adeniyan sọ nínú àtẹ̀jáde ọ̀hún pé gómìnà ti pàṣẹ títú ìgbìmọ̀ ìṣèjọba ìpínlẹ̀ Ondo ká lẹ́yẹ-ò-sọkà. Àṣẹ yìí ló ní kò yọ gbogbo àwọn tí wọ́n jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ àtàwọn olùbádámọ̀ràn gómìnà àná ọ̀hún sílẹ̀. Ó rọ àwọn kọmíṣánná tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gba iṣẹ́ lọ́wọ́ wọn ọ̀hún láti fa ètò ìṣàkóso iléeṣẹ́ tí wọ́n ń darí lé àwọn akọ̀wé àgbà lọ́wọ́ kíákíá, kí olúkálùkù wọn sì rí i dájú pé wọ́n kó gbogbo ẹrù ìjọba, fáìlì tó wà níkàáwọ́ wọn sílẹ̀ kí wọ́n tó lọ. Gómìnà Ayédàtiwá dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe lórí ìdàgbàsókè ìpínlẹ̀ Ondo láàrin àsìkò tí wọ́n fi yàn wọ́n sípò. Olùṣeyẹ Ìyíadé ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.